Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Rí wọn èdè bá mi lọ wò wọn, mo kàn fẹ́ gbóhùn wọn fún ìṣẹ́jú kan. How much less your son complained of bullying and you are on social media. Gbogbo wa la jọ handle case Sylvester Oromini and so many other children tí wọ́n pa sí school, and you are comfortable that your son was being bullied. Now, yes, Babcock have their own, they have their own faults. But how will Babcock know what is going on in the school if it was not reported? The student has the right to report. The parents have the right to report. Your son was telling you, did you at any point, or you got too busy, you forgot to carry your phone and go and visit the boy, or kó lọ bá wọn school pé wọ́n lu ọmọ mi? You mentioned earlier in your first video, you said your son have a mark where he was injured by his peers. That is a sign that anything more dangerous could happen to your son, and you did not go to the school to go and tell them. So why are you blaming us? O tún blame mi tí mo bẹ́ẹ̀ share video káyé lè mọ̀ pé nǹkan ṣẹlẹ̀, pé ẹ gbà wá o, à ń wó dídí ọmọ o, ẹ gbà wá, ìkúnlẹ̀ abiyamọ àní fojú sunkún ọmọ o, ẹ ṣàánú o. Because I saw you crying, o tún bú mi, o tún blame mi.
You all are quick to judge. Somebody said my son is owing 5 million. Báwo lọmọ school? Òbí wo? Òbí dáadáa wo ló kó fi 5 million sọmọ ẹ̀ tó kó 5 million? Because I don't understand this social media of a thing o. Òbí wo ló kó 5 million sínú àkáǹtì ọmọ ẹ̀ lọ sí school? Èmi ìyá ẹ̀mí ò yá ₦1 million rí láti jẹ́ tí mo ti wà láyé pé ẹ yá mi 1 million. Mi ì lọ tí mi ì yá 1 million rí láyé mi pé a whole 1 million tí mo fi dàgbà tó yìí. I'm an entrepreneur o, but mi ò lẹ́mìí loan. Maybe that's why I'm still where I am. Bóyá tó yẹ pé mo lẹ́mìí loan tí mo bóyá mo lẹ́mìí loan tí mo ti gba bí 10 million, 20 million, bóyá ẹ ti máa rí mi níbi gíga, máa ti máa fly. Irú 20 million yẹn, ẹ máa ti ra machine tó fi ń process àgbo, wọ́n á ti capsulate ẹ̀, máa ti ní factory, máa ti ra lé bí three bedroom flat kan, máa ti pé máa ti ṣe oríṣiríṣi. Ẹ ti máa lọ ní Paul herbs lọ ń gbòòrò, but I don't have the mind. Ẹ wá rò pé ọmọ 15 years ó máa lè yá ₦5 million. Àwọn abiyamọ kan tó jẹ́ wípé ọmọ tí wọ́n burú ju tèmi lọ, wọ́n wá ń gbé mi ṣépè lórí social media. Ìwọ tó bá mọ ibi tí mo ti ń bọ̀ tó ń gbé mi ṣépè.
Ìyá, gbogbo alárí nǹkan tó ṣẹlẹ̀. Don't say that you started cursing people now. Kò sí òbí tó ṣépè lórí ọ̀rọ̀ ọmọ ẹ. Stop it. Gbogbo abiyamọ, gbogbo obìnrin that saw your video was crying with you. Nobody cursed you. Abba, irọ́ lèmi ò like. Everyone had sleepless nights for your son. Nobody cursed you. You are the one, when people started saying your son is borrowing money, that you started cursing them, that they are lying against your son. Now the same cause ṣé ti rí báyìí? Let's be careful. Ó ní gbogbo àwọn tán parọ́ mọ́mọ́ ẹ, ó ṣépè fún wọn, ó lọ́ta wọn máa kú. You said they are going to kpai untimely. The post is still there. Ó bá tiẹ̀ ti delete ẹ̀, mo ní lórí page mi. You said all of them will kpai untimely. Everyone that lied against your son. You just confirmed that your son borrowed money. You just confirmed it. Ó dẹ̀ ṣépè. You have to be very careful. Torí èpè, ó máa ní destination. Ṣé mo sọ fẹ́ni tó ṣépè fún lánàá yẹn, mo ní, why are you scared? Why are you scared of what she's saying? Ah, ṣọmọ yá owó àbí kò yáwó? Yes, ọmọ yá owó. Ìwọlé ló ń jẹ ló fi jẹ, school ló fi ta tẹ́tẹ́. Èyí kan náà, ẹ̀yin méjèèjì ló ń parọ́. School, bóyá ìwọ ló ń parọ́, bóyá school ló ń parọ́ fún mọ́ wọn, ló ń parọ́ mọ́ wọn. Ńgbà ẹ̀ bá gbéra yín lọ sí kóòtù, àṣírí atú ọ̀. Tó bá rọ bá jọ ju ẹ̀yin méjèèjì, ẹ̀ bẹ̀rẹ̀ sí ju evidence síta. You confirm that your son borrowed money by yourself.
Kú ẹ̀ ọkọ̀ lọ́hùn. Ó kú ẹ̀ ọkọ̀ lọ́hùn. You don't know my journey. So you cannot divine me. You cannot define me. As a mother, learn to listen to your children. When they tell you they don't want something, àwọn ọmọ ọ̀sìn fùlùfùlù náà ń jẹ. Wọn ò jíngìrì bíi tiwa ńgbà táwa kéré. Tó bá lóò jẹja, àwọn parents ẹ̀ máa make sure pé ẹja iná máa sè fún 365 days. Wàá padà jẹ́, wàá jẹ́ tipátipá. But nísìnyí, tọ́mọ bá ti lóun ò jẹja, má fún jẹ o. He told me, he said he doesn't really like the food in the school and that he wants to be buying food nínú kínú canteen. And that's going to be expensive o. Your meal plan is included in your school fees that was paid o. So you have to be going for your food, for the food o. Ṣé bá ṣe ń sọ pé ó gbọ́dọ̀ ṣe tá à ń force ẹ̀ mọ́ pé à ń kọ́ ẹ ní bó ṣe máa gbọ́n mọ́ náà nìyẹn. A ní wọn ló máa wà tí wọn náà máa ti ṣe rere. Àṣé à ń tanra wa jẹ ni. Ọmọ ti gbà another miss, ó ti bẹ̀rẹ̀ sí ní yáwó fi róúnjẹ jẹ pé ńgbà ẹ bá lẹ̀ ẹ̀ fún mi lówó. Ṣebí máa dẹ̀ jẹ gbèsè sí yín lọ́rùn, ẹ̀dẹ̀ máa wá san. I'm sorry if I have wronged you in any way. If I have done anything wrong. If you all can remember, I was saying that ẹ bá mi bẹ̀ wọ́n o. Mi ì lágbára láti bá anybody jà o. I wasn't even ready to say anything like kí n bà wọ́n jẹ́. Nǹkan tí mo rí ni mo sọ. Lampard download app ọmọ mi sórí fóònù. Ẹ̀yin abiyamọ yẹ ẹ máa rò ó. Ẹ bá mi sọ, ẹ jẹ́ ká ṣe arithmetic yẹn. Òun wọ́n mọ. Ó wá réyàn kan tó ní pé àti SIM card ọmọ ẹ o, àti online app ẹ o, àti email àti password, orí fóònù òun ló wà. Ta lẹ máa wá wọ́ ọmọ yín? Because ẹni tó trust pẹ̀lú life ẹ nìyẹn náà. Ọwọ́ ẹni ẹlẹ́ máa ti béèrè ọmọ yín. Ọwọ́ ẹni ẹlẹ́ máa ti béèrè ọmọ yín. I wasn't even having any issues with them because I was telling everybody, ẹ bá mi bẹ̀ wọ́n. Nígbà tẹ́ sọ wípé adult ló mọ 15 years old, mi you understand. Adult ló mọ 15 years old. Nílùú bí tèmi ti wá, nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ òjíire tèmi ti wá, ọmọ 15 years ò kì í ṣe adult. It still needs total, àbí let's say bóyá bí 80% cautioning. Kò tí ì mọ, ó sì navigate. Ìgbà yẹn gangan ló fẹ́ máa navigate through life. Ó fẹ́ máa wọnú ayé lọ. Ẹ wá máa sọ pé báyìí ni kò ṣe gbà o, má gbà báyìí o, gbà báyìí o, bá ṣe ń ṣe rèé o. It's just like your 15 years old girl trying to start life. Kó kọ́kọ́ rí kóró nínú ọyàn ẹ̀. Àwa bá yín, "Mommy, what is this? I don't know what is it o," because I know that was how I started. Tó bá bẹ̀rẹ̀ menstruation ní, "Ah, mommy, my life o, I did not know what happened o. Maybe it was mosquito that bites me o. I am seeing blood somewhere. I don't know how to tell you." Ẹ̀yin lẹ́sẹ̀ máa ma sọ fún pé, "No, baby, calm down. You are already trying to become a woman. That's what they call pubic period." Ẹ ṣe máa so time yẹn tó bá wà ń pọ ọmọ yẹn l'adult, mo fọ́ o. Àbí mi lọ kẹ́yìn lọ school, ẹ̀ bá gbà mo kà. Kódà mo ti bá àwọn ọmọ ìtọ́ kí n tó lọ National Open University. So I'm not that educated, but I will tell you that a 15-year-old child is still a teenager. It's not an adult. Adult starts from 18. 18 yẹn gan, mi ò ní fi ẹ́ lọ́rùn lẹ́, mo sì máa máa fọ́ etí ẹ̀ tó bá ṣe rádaràda. To set you right on the right path, torí ìyà tí mo jẹ́ ẹ̀ gbọ́dọ̀ jẹ́. Mistake tèmi náà ṣe, mi ìfẹ́ kẹ́ ẹ ṣe. I know there will still be mistake. Ayé yóò perfect o. Àwọn àgbàlagbà gan tó ti darúgbó gan, wọ́n ń ṣe mistake o. But at least they should be under a watch. Àwọn ibo ni àwọn tó yẹ kó wà lẹ́nu géètì wà nígbà tó ọmọ yìí jáde síta? Ọmọ yìí sùn
Babcock, she has questions for you. She said, "Where were you when the son was leaving the school? Is her word against yours? Your word against us? Where are the people that are supposed to monitor the gates? How did that boy leave the school?" The mother paid a lot to have a child in that school, abi? Is your word against us? Oh yeah.
Ó sùn wájú ṣọ́ọ̀pù mọ́júmọ́ fọjọ́ 2, ó ń sá kiri. Táwọn kidnapper bá gbé, kí la máa sọ? Ta ni mo gbọ́ ọmọ mi fún níjọ́ tí mo fẹ́ drop ọmọ mi?
Tó gbé ọmọ yẹn, ta ni staff?
Tó bá sọ pé bí mo ṣe ṣe yẹn, òun ti jágbe mọ́ òun o, wọ́n ti sọ gbogbo story òun fún mi o, òun wá disappointed mi o.
Tó bá ṣe bẹ́ẹ̀, tó travel, tó gba Ghana lọ, tó lọ dọmọ ọ̀tá síbẹ̀, ṣé mo máa wà okay mọ́ for the rest of my life? Tí ó tó dọjọ́ tí máa ti tó rí kí àlàáfíà tó tó dé, ọlọ́mọ yìí, kéèyàn tiẹ̀ ti ní hypertension àbí kárùn kankan ti dé báyàn. Ẹ̀yin abiyamọ, ẹ ṣàánú mi. Ṣé mo ṣẹ̀ ni kí mo gbọ́mọ mi sí school kẹ́ ẹ bá mi mójú? Ṣé ẹ ṣe gbọ́n nǹkan tí mo sọ ṣá? Mo ní secondary school tó lọ, àwọn náà lọ ń bá mi tọpinpin láàrin àwọn ọ̀rẹ́ pé bó ló sá lọ, bó ló sá lọ. Àwọn náà lọ pè ya. We have the video of the woman that brought my son that was even blaming me pé ẹ máa fọmọ yín ní listening here. We have the video. He was tired of the bullying, and èmi náà dẹ̀ ní fault mi wà. Àti first time ló ti sọ fún mi pé wọ́n ń bully òun. Mo ní you have to learn to live with them. Mo ní ṣé tó bá jẹ́ ìyàwó ẹ̀ ló ń bully ẹ̀, ṣé wàá kúrò nílé? Ẹjọ́ máa sọ̀tì ẹ̀ náà ni. Wàá mọ nǹkan tí wọ́n fẹ́ àti nǹkan tán fẹ́. Fáànù yóò dọ́dọ̀ mi mọ́ mi mẹ́ tó ṣèkì ẹ̀. Handkerchief mi wà. Ṣé wàá wù mí kí n bá tọmọ ọlọ́mọ jẹ́ ni nígbà tí mo bí ti tèmi? Ṣé bí nǹkan tí mo rí ni mo sọ? Nǹkan tí mo rí ni mo sọ. Tóbi ló pè, ló chat mi, ló sọ fún mi. I have all the chat. Mo tún béèrè lọ́wọ́ Tóbi pé, "Tóbi, what do you think I should do?" Torí pé tí ọgbọ́n tó bá tán, òun.
Hold on. I want to read out somewhere for us. She makes a statement here. She said she was asking Toby, "Toby, what do you think I should do? Why will I ask my son's friend what he think I should do?" Mothers, fathers, parents tó wà níbí, kí ló máa mú yín look at your son's friend, a minor tó ń go tiẹ̀ tí ìmọ̀lé ayé, and you will ask them, "What do you think I should do?" Why that question? Let us visit the documents released by Babcock. I want to read out a place for us there. Mo ń bọ̀ o. Please just hold on for me because I think I saw something like that where the school said she spoke with Toby. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù fún mi. Mo ń bọ̀ o. Sorry, guys. I'm coming, please. Okay, let's be hearing, I mean, listening to her story time. Akinfiwa.
Lọ́gbọ́n máa ń dà. When he told me everything, I was like, "Toby, I have all the chat evidences. I have everything. I have voice notes. I recorded how I had conversations with backup people. I have it. I have everything they told me. Every single person that talked to me in Bangkok, I have all the recordings. When you were telling me, ẹ lọ sinmi, pepper body yín ti pọ̀ jù. Ṣé mo ti gbọ́ ọmọ kan sí yunifásitì rí ni tí mo fi ní rí fọ́jọ́ mẹ́ta mẹ́rin tẹ́ fi máa ní lọ sinmi? Mi ì ṣe ìyapa òbí ìbọn. Mi ì ṣe ìyapa òbí ìbọn, mi ì bí tó pọ̀. Kò tẹ̀sẹ̀ tó bí ó bá bí 12, kò fẹ́ kí kankan ṣe ìkọ̀kan nínú àwọn ọmọ ẹ̀ náà. Ẹ wò wọ́n ní Paul Herbs and Roots. Mo máa ń tàgbò.
All right, ẹ jẹ́ ká dúró bẹ̀ yẹn náà. Remember, she's the in the video, earlier video, I saw something now. She said Toby is always complaining that the boy is not cleaning the bedroom enough. Now, it was here in that the findings of the school where they said that they mentioned that he had already been using a local sponge, blah, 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 which was creating an unpleasant atmosphere in the room. Okay. She also mentioned that she had prepared, no, me, telephone yẹn. This explanation of hers did not sit well with the roommates, as the roommates were aware of well-documented university policies, blah, blah, blah. No, that's not where I'm going to. Additionally, the roommates informed about his growing debts to other students and other misdemeanor or fees, including the university prohibited acts of gambling, which they had refrained from reporting to the university authorities. His mother thanked them for their discretion. And now, kò tiẹ̀ ní ìdìpá ń sọ̀rọ̀ lọ jù. You know what? If truly that boy is actually gambling, From everything she has said, tó bá wùn ẹ́ jáde fún mi again, mi ò ní respond sí ẹ. Wọ́n ní tí ìdí bá bàjẹ́, ìyá ẹ̀mú Ládi, tí ìdí bá ṣe kí ni tó ní ìdí ló máa ń dà. Mi ò ní mo mọ̀ ṣe tán o, mi ò dẹ̀ ní mo perfect. Èmi náà ti bí àwọn ọmọ tán pass through teenage years. Mi ì dẹ̀ ní sọ wípé out of the three, mi ò ní challenges from one of them. If I say that, I'm not being truthful. Kò sí òbí tó máa lóun ò ní challenge lórí ọmọ kankan póun bí wọn mẹ́rin, but ó ti débi pé a máa bára wa sòótọ́ ọ̀rọ̀. Now, from everything you have said, mi ì fẹ́ play video ẹ̀ yòókù, kò necessary. I am beginning to see from what they are saying here pé ọmọ yẹn ń gamble. Oh, address ẹ̀ nínú gbogbo video ẹ̀ from the beginning, your almost 40 minutes video, 37 or 40 minutes. You did not address it. You did not talk about it. Why will your son be gambling? Báwo lo ṣe ń punish Ladi tó bá ṣẹ̀ nínú ilé? How do you punish that boy? Do you deprive him of some things? Because this is not about coming to social media and behaving like I'm a rich woman, I can provide everything. Sometimes a máa ń ṣe mistake as òbí. I asked a question initially in my last video. I said, why will a 15-year-old need money, extra money? Why will that boy need extra money? It is not the age where a child wants money. It is not the age where a child wants that big money. At that age, even if you give them 200 naira, they will be so happy. Wọ́n á lọ save it. They will go and save that money. Why? How have you been punishing that boy? Wọ́n need that investigate ẹ. Ẹ lè fi tiyín kó bọ́ ọmọ ẹlòmíì náà. Ó wá ń bú mi pé mi sọ̀rọ̀. Kí ni mo sọ? Ó ṣe bú mi ìgbà tí mo bẹ́ẹ̀ post video ẹ. Why would that boy need extra money? Why is your son gambling to have extra money? You said it in your video, this video we just watched, that your son called you for 1 month. Good 1 month. Abiamọ gidi. Abiamọ tòótọ́. Abiamọ tára ń ta. Ara ta ẹ́ dáadáa lóòótọ́. Good 1 month. Ọmọ ẹ sọ pé òun ò ra ID card tó máa fi jẹun ní school. Ọkàn ẹ dẹ̀ balẹ̀ gẹ́gẹ́ bí abiamọ. Tó bá tiẹ̀ máa pọ́ ní ìṣe ọjọ́ kan òtítọ́, kó wá sáré gbére ẹ lọ́jọ́ kejì. To go and report the school, ọmọ mi ti sọ ID card nù. Kò sí nǹkan tó máa fi jẹun, ẹjọ́. Pátápátá wọn á punish ẹ̀. Pátápátá wàá sanwó extra ID card. Á lè jẹun. Wọ́n ní tí ìṣẹ́ bá kúrò, wọ́n ní tí oúnjẹ ebi bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ ti bùṣe. Ọmọ tí ò róúnjẹ jẹ will do anything. Ask yourself, ṣó wà truthful pẹ̀lú case yìí? Ṣó wà honest? Gbàgbé negligence Babcock for now. Báwo ni ọmọ ṣe máa pè ẹ́ gẹ́gẹ́ bí ìyá? Oníkan fílẹ̀ ẹ̀rọ ló ń pa. Ọmọ dẹ̀ ń pè ẹ́, ó dẹ̀ ń bọ́ ọmọ sọ̀rọ̀ lójoojúmọ́. Ọ̀rọ̀ ọmọ máa ń ké mi lára o. Ọ̀rọ̀ ọmọ máa ń dùn mí gan. Láìpẹ́ ọmọ kéèyàn fi ọmọ tàràkà. Torí ọmọ tó bá rí nǹkan tó yẹ kó rí nínú ilé, wọn ń yàyàkuyà. Wọ́n lè ní lọ́wọ́ díẹ̀, wọ́n lè lágídí. The worst, ọmọ yẹn á lágídí fún ẹ nínú ilé. That's the worst. Kì í ṣerú habit tọmọ tó ń sọ pé ọmọ yìí lọ tọrùn bọ̀. Báwo lọmọ ẹ ṣe mọ bọ́n ṣe ń yá owó? Ó dẹ̀ ń sọ lẹ́nu, ó dẹ̀ ń dùn mọ́ ẹ lẹ́nu. Tún bú mi dáadáa. You are saying it, ó dẹ̀ ń dùn mọ́ ẹ lẹ́nu wípé ọmọ ẹ ń yá owó to the tune of 100,000 plus. Kò tún tó, ó tún ta card, ó tún ta phone to raise money. Ibi tó ti introduce ọmọ sí nǹkan tí ó yẹ kó ọmọ ṣe nìyẹn. Ibi tí ọmọ kò, mo máa ń tẹnu mọ́ kinní yẹn pé kò sí ọmọ tó fẹ́ yàyàkuyà. Ọ bí kò sẹ́ni, kò sí ọmọ tó bí lẹ́nìí tó bí sílé ayé táwa lòun fẹ́ yàyàkuyà. Tí nǹkan tọmọ bá bẹ̀rẹ̀ sí ń gbé ọwọ́ kan, especially irú ọwọ́ báyìí, ọ̀bọ̀yọ̀ ọmọ ń sá nílé, ọ̀bọ̀yọ̀ ọmọ ń sá fóbi ẹ̀, òbí yẹn lèmi máa ń dì mú. You failed your son woefully.
You failed your son woefully. How can your son, how do you sleep? Ó dẹ̀ ń jẹun níbi tí wọ́n wà. For one month, your son said, "I don't have card. I don't have ID card to eat. I lost my ID card." Oníkan má dá lóhùn, irọ́ ló ń pa, kó lọ wá ID card yẹn wá. Ó dẹ̀ mọ̀ pé nǹkan tọ́mọ yẹn máa fi jẹun nìyẹn. Tí Babcock ò bá get to the root of this issue and make it public, then Babcock has something to hide because they have been accused of bullying. 15 years, 15 years of age, that's a baby for me. For crying out loud, that is a baby. Ọmọ yẹn ń fa ní extra ni. Ìyá Tóbi, àbí kí ló ń jẹ, ìyá Ládì? Ládì fẹ́ ní extra owó sọ́wọ́ torí ọjọ́ tó bá máa punish ẹ̀ kó lè rówó lò. Yes, that's how I can assess what is going on. Kó lè rí owó lò ọjọ́ tó bá máa lack. Tó bá jẹ́ pé bó ṣe ń punish ẹ̀ lélẹ́yìí. Wọ́n ń fóúnjẹ punish ọmọ. Kò téèyàn fi ń punish ọmọ pọ̀ lóríṣiríṣi. Èèyàn kan pè mí, mi ò fẹ́ sọ̀rọ̀ ọmọ tó bá ti kàn rọ ọmọ ọmọ paint ẹ̀ níwọ̀nba kan, ẹ má kẹ́yìn yẹn má mọ̀ pọ́rọ̀ òun ni. Àǹtí Àdùnní kinní kan kinní kan kinní kan. My question ibi ọmọ sọ ID card nù, kó wá ní kó má yàwó, ṣé kó lọ jalè ni? Àbó oúnjẹ àwọn yòókù nìkan gbé fún àbó mọ̀ pé bí máa pa ó tiẹ̀ bẹ̀rù kọ́mọ ẹ kọ́ta ọmọ ẹ má ṣubú lulẹ̀ tí ò bá jẹun. Oúnjẹ oúnjẹ bọ́n ṣe náà dàgbà tó nú ilé mi ò ń dúró dè wọ́n pọ́n ọ̀bá sóúnjẹ. Máa make sure pé role tèmi yẹn mo play ẹ̀. Wọ́n lówó wọn tán lè fi jẹun. Máa make sure, even up till now they are all in their 20s. Máa sí ọbẹ̀ sílé, ọbẹ̀ yẹn ni ò gbọ́dọ̀ wọ́n stew, wọ́n lè mu stew lójú oorun. Up till now mi ò fi stew yẹn ṣeré fún wọn. Wọ́n ti tójú bọ̀, wọ́n ń se oúnjẹ fúnra wọn. Bó mọ̀ pé there are times tán lè lọ bí iṣẹ́ kan dé kó rẹ̀ wọ́n, combining school and kínní, kó dé kán rẹ̀ wọ́n, kán má fẹ́ jẹun, kán lọ sùn bẹ́ẹ̀. Tí wàhálà ẹ̀ bá délé mi ló máa kàn tán bá lọ ní ulcer. Ulcer ń pààyàn. Èmi ò ya fìyẹn ṣe, màá ya ṣe bẹ́ẹ̀ sílé, màá ṣe rice tí tán bá rí pé àwọn dé ó rẹ̀ wọ́n, wọ́n á gbé rice, wọ́n á jẹ. Ó wù wọ́n jẹ, kò wù wọ́n jẹ, ibi yẹn á jẹ́ kán jẹ nǹkan tán bá nù fíríjì nìyẹn. Ó wá fi ebi pa ọmọ, ó dẹ̀ tún sọ gẹ́gẹ́ bí òbí. Àbí kí n bẹ́ẹ̀ tún kinní yẹn ká dá padà, kò gbóhùn ara ẹ, kò gbọ́ nǹkan tó sọ àtàwọn abiagbá tẹjọ wà lọ́ndà péjì ẹ tó ń pàtẹ́wọ́ fún ẹ tó ń sọ tọ̀rọ̀. Èmi ò fẹ́ kó like mi. Ẹni tó bá sọ tọ̀rọ̀ fún wọn like ẹ. Tí ọmọ ìyá méjì bá wọnú yàrá tán bá rẹ́rìn bọ́ta, wọn bára wọn sọ tọ̀rọ̀ ni. Màá gbé, ṣé kí n tún play kó gbọ́ra ẹ? Òun sọ pé wọ́n lé ọmọ sọ káàdì nù, kò róúnjẹ jẹ. Mo kàn wò ó sì náà ìpẹ́ gbọ́ kí ni woman yìí sọ tí ò dùn lẹ́nu ẹ. Now the same Tobi tó ń accuse, Tobi tó ń accuse, wọ́n ní Tobi pè ẹ́, ṣé Tobi pè àbí kò pè ẹ́? Yes, ọmọ lè sọ, àwọn ọmọ yẹn lè sọ wípé kò sẹ́ni tí ò mọ̀ pọ́ṣẹ dúdú márùn about the black soap. Everybody knows that black soap smells. Èmi go like òórùn ẹ̀. That's why some people have refined it. Tó yẹ pé ọṣẹ dúdú yẹn wọ́n ti ṣe tó yẹ pé ó máa ń ta sánsán. Ẹ̀wọ̀n lómi, they refined it. I don't like, I should replay it. Okay, I personally don't like black soap. I don't like the smell. Not for anything, but I just don't like the smell. Then apart from that, kọ̀ǹkan ìbílẹ̀ máa ma já sílẹ̀ and all that. Ìwọ náà sọ ń ṣe onáà sọ pé ọmọ ẹ̀ ò tọ́jú ibi tó wà dáadáa. School náà sọ something like that. Okay, so èèyàn kan ní ká replay kìíní yẹn. All right, hold on. It's the first one I played. Ń bọ̀ o. I hope we don't have to start from the beginning.
Everyone, how are you today?
I'm just coming back from Eleweran, so actually they said I shouldn't say anything yesterday because immediately we saw the boy, we tried to take him to the station, to the nearest police station, which is Ajuwon police station. Ẹ jọ̀ọ́, bá mi gbé báàgì, mo fẹ́ mú charger mi bẹ́ẹ̀, mi mọ̀ pé mi tiẹ̀ charge fóònù gan. So immediately we saw ẹ lọ́wọ́ yín. Ṣé wá rí àwọn family Fìjàbí, wọ́n bínú sí mi pé mo sọ pé mi ò léèyàn. Did you see Oladipupo? Did Oladipupo tell you about being bullied? Did Oladipupo tell you anything? Sherry, nǹkan tí mo fẹ́ sọ ni wípé mo wà ń lé ní àná ni àwọn ará former school, secondary school ọmọ mi tó ti kúrò, wọ́n wá, wọ́n sọ fún mi pé ó dàbí pé àwọn lọ sí old record àwọn ìgbà tí àwọn ń wo gbogbo fídíò tí mò ń ṣe, àwọn ń wò ó pé àwọn rí i pé I'm not in a good mood. Àwọn wá decide pé opportunity wo làwọn, ọ̀nà wo làwọn lè lò láti bá mi, láti help me in search of Ọládipúpọ̀. As you all know, gbogbo yín náà lè ń bá mi wá Ọládipúpọ̀. So wọ́n wá wá old record, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pé gbogbo àwọn old students wọn, àwọn tó mọ̀ wípé wọ́n close mọ́ Ọládipúpọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní pé wọ́n pé, Did you see Ọládipúpọ̀? Did Ọládipúpọ̀ tell you about being bullied? Did Ọládipúpọ̀ tell you anything?" So títí títí tí wọ́n fi wá mọ ọ̀dọ̀ ẹni tí Ọládipúpọ̀ sá lọ, wọ́n wá bá mi lé láàárọ̀ àná. In fact, church làwọn méjèèjì wà, Master K àti Mr. Fẹ́mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo alternative school lápapọ̀. I appreciate you and I want to tell you that you are doing a great job. Fọ́mọ tó ti kúrò ní school yín, tẹ̀dẹ̀ sì tún wà concerned, I appreciate you. Ẹ ṣé gan ni. So ìgbà tó wá sọ fún mi pé, ah, ó dà pé àwọn ń gbọ́ wíníwíní ibi tó wà o. That was after tí a sọ wípé a fẹ́ lọ sí Babcock, tí wọ́n sọ pé ẹ̀hẹ́n, àwọn OC anti kí náà pè, OC anti kidnapping láti Eléwéẹran, wọ́n pè mí láàárọ̀ àná, wọ́n sọ wípé kí n jọ, kí n má jẹ́ káwọn èèyàn migrate lọ sí iwájú school yẹn o, wípé because wọ́n ti ń wá ọmọ mi already, wọ́n pé àwọn èèyàn tó ti ń wá ọmọ mi ti pọ̀, pé wọ́n dẹ̀ ti fẹ́ lọ sí bí tí wọ́n ti network providing office láti lọ check gbogbo call logs and everything so that wọ́n á lè mọ ibi tó wà. Everybody tried for me. People were on field looking for my son because they saw that I was not in a good mood. Thank you, everybody. So gbà tí wọ́n pè mí pé kí n má lọ sẹ́niwẹ̀, mo dẹ̀rọ ajókòó mi pé kó má di pé lóòótọ́ àwọn míì wọ́n ready láti lọ hijack kíní yẹn mọ́ mi lọ́wọ́. If you all can remember, I said that I am begging Babcock in one of my videos. Some people were saying, ẹ lè faraya ní ṣọmọ kọ́ là ń sọ yìí ni kò mà kí n ṣe pencil. But I told you people, mọ̀jàmọ̀sá là ń máa kí n kọjú lójú ogun. You don't you fight to live another day. Ni mo ṣe ń bẹ̀ wọ́n pé, Babcock, I am only begging you. I am only begging you. Help me to look for my son. And ẹ̀yin abiyamọ, ẹ bá mi rò dáadáa. Did I do anything bad by calling out a private school that I enrolled my son? Àwọn public schools ó dáa tó ń wà dá. Ṣebí National Open University ni mo lọ. Ṣebí LASU ni mo ti ṣe project mi. I know that there are schools outside that I can put my son.
To hear where she said the boy lost his ID card and he borrowed money. And when the boy called her, for some weeks, she said the boy was lying. They should ignore the boy.
But torí pé ó kéré, mo fẹ́ bí tí wọ́n ti ní jẹ́ kó máa jáde síta. Ó ní mo ṣe fi sí Babcock. Mo fẹ́ bí tán máa ti tọ́ ẹ pé tí kò bá wá kíláàsì gan, wọ́n á sọ fún mi. Torí pé ṣe rí ní adolescent stage yẹn, táwọn bá ti ń 13 or 12, 13 upward, wọ́n máa fẹ́ ya nǹkan míì. Àwa òbí la ò ní gbà fún wọn. Ẹ bá mi wá òbí tọmọ ẹ ti kọjá 20, tó ti kọjá 30, tí kò ní rí nǹkan kan sọ. O ò lè bímọ mẹ́rin àbọ̀mọ méjì kó má rí kankan tó máa kò sí bó ṣe lè ṣe. Ọlọ́run ló ń bá wa tọ́mọ, àlè dọ́mọ tọ́. There is no way you can be perfect tẹ́ pé ọjọ́ mi ò ní ọmọ ò ní wà kankan tó máa ṣe tẹ́ pé ó máa dàbí pé ìtìjú leléyìí.
Ká máa ti nǹkan sí Ọlọ́run lọ́rùn is the mistake many times many of us We are negligent of our responsibility. Àwa fi responsibility wálẹ̀. I am praying for him. Ọlọ́run á gbàdúrà lórí ẹ̀. Ọlọ́run á ṣe. No, you do your part. Tó bá jẹ́ help lọmọ yẹn need, seek help for him. Seek help. Ọ̀dọ̀ wa la ti máa ń rò wípé ọmọ ò need help. All the emotional things tí òbí àgbàlagbà ń go through, children go through it too. We just ignore it. We ignore. A máa ignore those little little things and feel it's not necessary. They go through something too. Láwọn ọmọ yìí.
And Oladipupo, when he came back, we made a video of the woman that brought him and what he said, and what she said. My friend that made the video has not sent the video to me. So I will not, I can't upload it now, but after the live, I might upload it. Ṣé ti understand? So she said that I am too harsh. That was what she said, that nígbà tó ọmọ mi ti ń bá mi sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ló yẹ kí n ti gbọ́, ló yẹ kí n ti sọ fún pé kó bá òun mú ọmọ mi kúrò nínú yàrá tó wà yẹn. Gẹ́gẹ́ báwọn bá kọ̀ ṣe sọ fún mi lọ́jọ́ sí, wọ́n ní pé àwọn ọmọ yìí, wọ́n ní pé mental health wọ́n yàtọ̀ sáwa àwọn àwa àtìyá wọn, ní pé mental health wọn ó yàtọ̀, pé o lè pariwo mọ́mọ́ mi kò lọ sásì kọ́nà kó ní o ti deal pẹ̀lú mental health òun ni. So ìgbà tó Ládipúpọ̀ dé, tá a béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣe é, ó ní wípé òun àti Tóbi ń jà, wípé òun àti Tóbi máa ń jà ní gbogbo ìgbà, pé Tóbi kanra, ó lè sọ pé don't on that light o, don't close that door o, don't ṣe kinní kan o, wípé so òun àti Tóbi, pé Tóbi ní pé òun ò clean for 3 weeks, pé òun á ní pé ṣe bórí pé òun ò wá sí yàrá, wípé torí pé òun àti Tóbi máa ń ní issue, bunkmate dẹ̀jọjọ ni wọ́n, Ládi ń gbé lókè, Tóbi ń sùn nísàlẹ̀, so tó ló máa jọ ní issue, Ládi ní láti kúrò nínú yàrá ẹ̀, ó lọ ń sun yàrá kẹta sí yàrá títí wọn. So he has been sleeping in other room ni kò ṣe sign in sínú yàrá títí ẹ̀ pé bẹ́ẹ̀ lòun ń sùn since April 13. So àwọn tó wá wà ní other room, ìgbà tó máa padà tó ṣe JAMB tán, tó wá tí mo gbé lọ lọ́jọ́ Sunday yẹn, ìgbà tó máa fi dé, àwọn tó wà lọ́dà room yẹn wọn ò tí ì dé, yàrá yẹn wà ní títì pa. So yàrá àwọn kinní náà ló máa padà dé sí. Ìjọ́ tó fẹ́ padà dé síbẹ̀, òun náà ni Tóbi tún bẹ̀rẹ̀ sí ní bàjà. Ó wá ní àwọn ọmọ méjì tó kù nínú yàrá yẹn, wọ́n di òun lọ́wọ́ mú fún Tóbi láti máa nù ún. Even mo rí àpá tí wọ́n já ní èékánná lọ́wọ́ méjì tí èékánná wà lára
Tobi was now beating the boy.
And kò witness irú nǹkan yẹn látìgbà tó ti kéré títí dàgbà. He has always been to private schools. So kíní yẹn fún níbi bully attack, ló wá gbé báàgì ẹ̀, ó wá ń wander káàkiri gbogbo inú school, gbogbo inú school, gbogbo inú school, tó fi wá padà jáde síta, ìta shop, ìta kiri, káàkiri ẹ títì kiri lọmọ mi sùn for 2 days. Ó ní school, ó ní mọ́tò staff bus kan tóun ń rí tó ń bọ̀, tó ń lọ sí Èkó, lòun tẹ̀lé dé Ìbàfò. Ó ní ìgbà tóun tún wáyé wọn pa tóun bá wálé, mummy òun máa pa òun, wọ́n máa ti sọ gbogbo nǹkan tóun ń ṣe fún mummy òun. I'm not saying that Oladipupo is a good child o, and I'm not saying that I'm a good mother o, but gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ mọ̀ wípé at one point in time, tí èèyàn bá fojú sọ́mọ lára dáadáa, he might want to go bad, especially tó bá wà in bad company. Then when they are 15 or from 13 upward, don't entrust them with money. If they are in school, I will be pointing some things. Àwọn ibi tí mo ti ṣe àṣìṣe mi ní gbogbo fault yẹn wà lọ́wọ́ mi o. Àwọn ibi tí mo ti ṣàṣìṣe pé he is just 15. I'm supposed to get him a guardian in school to be giving him money. Pé ah, ẹ bá mi iye báyìí ní kẹ́ gbà, ẹ máa bá mi fọlá di.
You see why we have to do this video? You said something now. You said you made that mistake. You should have gotten a guardian for him. Many mothers or many parents too are dumping children in school, boarding school, and they go to sleep because they want to be free. And they think after all, ọmọ ti wà ní boarding school, mo ti free, abi? And forgot. Now you have given a clue to other parents that are doing. This is why we have to restream and talk about what you this video, your issue. You have given a clue that some parents will just drop children in boarding school. Wọ́n á dẹ̀ gbàgbé wọn. So for other parents, tẹ́ ń ṣerú ẹ̀, tẹ́nìtì bá ṣẹlẹ̀, blame yourself. Tẹkàn máa drop ọmọ tẹ́ ẹ̀ ní wẹ̀yìn wò mọ́ because you thought the school is going to help you to train the child. After all, ẹ̀ ń sanwó school fún wọn. Àwọn teacher ò ní lọ́lé tiwọn.
House master ò ní family tiẹ̀, kó tiẹ̀ jẹ́ house master, he has his family inside that school compound. Tó ó ní time tó gbọ́dọ̀ lọ pẹ̀lú àwọn family ẹ̀, ó dẹ̀ ní time tó máa ṣe hostel round.
Pọ̀ o, ẹ má jẹ́ kó náwó ànápọ̀ ara o. But torí pé à ń kó gbogbo owó yẹn fún un, he might just decide to spend the whole money the same day. I'm not saying that my son is perfect.
Because we give him all the money, he might decide to spend the money, all the money the same day. In other words, if you give Ladi 100,000, he will spend it that same day. Kí ló fẹ́ fi rà? Ọmọ 15 years. Ọmọ 15 years. What is he going to buy with 100,000? As he is spending money like that? Ṣó ti náwó bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni? Kí ló máa ń rà? Kí ló ń fowó náà ṣe? Tó fi jẹ́ wípé if you give her all the money, she might end up spending all the money that same day. Ah, ìyá mi, ìyá mi, eléyìí tó sọ síta yìí le díẹ̀. Iṣẹ́ wà lọ́rùn ẹ̀. Ọlọ́run á fún ẹ ṣe o. Ọlọ́run á fún ẹ ṣe, kò ní sú ẹ, kò dẹ̀ ní rẹ̀, wàá jèrè ẹ̀. Ọmọ ná owó tán lórí ìjókòó same day. Is it chewing gum or rice or kí ló fẹ́ fowó yẹn rà?
But remember